Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ 25 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Adájọ́ ilé-ẹjọ́ sún ìgbẹ́jọ́ síwájú lẹ́yìn ìgbà tí ọ̀kan lára àwọn tí ń jẹ́jọ́ bẹ̀rẹ̀ sí wúkọ́ tó sì ń dákú lọ gbọ̀nrangandan nílé ẹjọ́ lónìí. Ilé-ẹjọ́ ò fààyè gba àwọn oníròyìn láti wà níkàlẹ̀ nínú ìjókòó ilé-ẹjọ́ tó wáyé lórí ọ̀rọ̀ Sylvester Oromoni. Àjọ tó ń fúngun máwọn tí ń gbé, tí ń gbìn tàbí tí ń lo oògùn olóró tá a mọ̀ sí NDLEA ti ráwọ́ tó èèkàn kùgbù kan tó ní nǹkan ṣe pẹ̀lú oògùn olóró tí Abba Kyari tó gbé. Àwọn agbébọn wọ́n ti jí akẹ́kọ̀ọ́ Delta State University gbé tí wọ́n sì ń béèrè fún 50 mílíọ̀nù náírà. Àjọ òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú kan tá a mọ̀ sí NSCDC ló ti lu àwọn àbúrò rẹ̀ obìnrin lọ́nà tí ò tọ́ nítorí àwọn ọ̀rẹ́kùnrin wọn. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ló ti lọ ráwọ́ tó àwọn tó jẹ́ afurasí ajínigbé ní ibùdó ìfarasinko wọn sí nípínlẹ̀ Ògùn. Ìròyìn ilẹ̀ òkèèrè: ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 11 ni wọ́n gbá mú ṣìnkún ní Bangladesh látàrí wípé wọ́n jẹ́ alùjìbìtì lójú òpó ti Facebook. Ìròyìn eré ìdárayá: ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea forúkọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sóde, eléyìí tí í ṣe Mikel Obi, gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé tó mú yányán fáwọn sáà kan. Kí n tó bẹ̀rẹ̀ sí ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò yẹn lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀dẹ̀tẹ̀ o láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lórí ìgbẹ́jọ́ Timothy Adégòkè eléyìí tó ń wáyé ní ilé ẹjọ́ tí ń bẹ nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìròyìn fi yé ni wípé ń ṣe ni ọ̀kan lára àwọn tí ń jẹ́jọ́, ìyẹn Magdalene Chiefuna, tó kàn déédéé ń dákú lọ gbọ̀nrangandan lẹ́yìn bó ti wúkọ́ léraléra nínú ilé ẹjọ́ lónìí, léyìí tó mú kí ilé ẹjọ́ ó padà gba ìsinmi ráńpẹ́ látọwọ́ ẹni tí í ṣe adájọ́ Adépèlé Òjó nígbẹ̀yìn, tí wọ́n sì tún padà sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú kúrò ní òní sí oṣù tí ń bọ̀. Ìròyìn ṣàlàyé pé ìgbẹ́jọ́ ọ̀hún ló bẹ̀rẹ̀ ní aago 9 kọjá ìṣẹ́jú 5, níbi tí wọ́n ti ń retí wípé kí àwọn olóríjorí ó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ nípasẹ̀ àwọn tó jẹ́ agbẹjọ́rò kó wá. Nínú ìgbẹ́jọ́ ilé ẹjọ́ lónìí láti rí ìfarahàn Fẹ́mi Fálànà tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin eléyìí tó wà fún igun ti àwọn ìdílé Timothy Adégòkè, tó sì ṣàlàyé àǹfààní tó ní nípa bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe buwọ́ lu ìfààyègbani rẹ̀ lọ́wọ́ kan. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìgbà tó di pé Chiefuna Magdalene bẹ̀rẹ̀ sí wúkọ́ léraléra tó sì tún sí ní àwọn tó wà nínú ilé ẹjọ́ bẹ̀rẹ̀ sí wò ó, tí ó sì mú kí ìgbẹ́jọ́ ilé ẹjọ́ ọ̀hún di sísún síwájú. Adájọ́ Adépèlé Òjó ló ti sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú di ọjọ́ 25 sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ilé-ẹjọ́ ti májísírèètì kan tó fìdí kalẹ̀ sí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó òun ni kò fààyè gbà àwọn oníròyìn àtàwọn míín láti kàn déédéé wọlé láti ká bí nǹkan ṣe ń lọ sílẹ̀. Ìròyìn ṣàlàyé wípé ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n ń gbọ́ lórí ọmọ ọdún 12 kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ Dowen College tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó eléyìí tó gbẹ̀mí mì, ìyẹn Sylvester Oromoni Jr., tí àwọn kan sì ń wípé ń ṣe làwọn kan nà án tí wọ́n ṣe é léṣe dojú kú.
Àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà ló ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ akọ̀wé ilé ẹjọ́ tó kéde ẹ̀ wípé àwọn tó jẹ́ agbẹjọ́rò nìkan ní àyè wà fún láti wà nínú ìjókòó ilé ẹjọ́ náà. Ìròyìn ṣàlàyé síwájú wípé wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé ìgbẹ́jọ́ ọ̀hún ló jẹ́ ti àwọn ọ̀rọ̀ àwọn ọmọdé tí wọn kò yóò sì déédéé fàyè sílẹ̀ láti kàn déédéé gbé jáde síta gbangba wálíà lọ́nà yẹn. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn mọ̀lẹ́bí Ọ̀rọ̀mọ̀nì ni wọ́n ti ń fapá jánú sẹ́yìn, tí wọ́n sì ń wí pé ń ṣe ni ikú ọmọ náà ló lọ́wọ́ nínú. Lẹ́yìn ìgbà náà tí wọ́n sì lọ ṣe àyẹ̀wò eléyìí tí yóò lè ṣàlàyé irú ikú eléyìí tí ọmọ ọ̀hún tó kú. Àjọ tó ń fúngun mọ́ gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí National Drug Law Enforcement Agency, NAFDAC, NDLEA, ló wá ṣàlàyé báyìí wípé wọ́n ti ráwọ́ tó èèkàn kan eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú gbígbé oògùn olóró ní ìwé mọ́ ẹni tí ilẹ̀ ń dò yíká ní ìyẹn Abba Kyari, ẹni tó pẹ̀ jẹ́ olóyè Afamalisini Manuel Ukatu. Ìròyìn ṣàlàyé pé wọ́n ráwọ́ tó ṣíkún lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti ń tọpinpin ẹ̀, nítorí wọ́n ní ó ní nǹkan ṣe pẹ̀lú gbígbé oògùn olóró ní bílíọ̀nù 3 náírà eléyìí tí wọ́n ní ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Abba Kyari. Ìròyìn ṣàlàyé pé lẹ́yìn ìfimúfínlẹ̀ àti ìfitónilétí tó kàn sí àwọn ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ tí ṣèwádìí ni wọ́n padà ráwọ́ tó báyìí. Wọ́n ti wá ṣàlàyé pé ọ̀rọ̀ ẹ̀ náà sì ń tẹ̀ wájú nípa bí òun náà ti máa jẹ́jọ́ tó ti ìwádìí tó tún lọ́rìn síwájú sí lórí ọ̀rọ̀ ọmọkùnrin náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé wípé Kyari ló sì ń wà ní ipò tí ìgbẹ́jọ́ ọ̀hún náà sì ń tẹ̀ wájú. Akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ti fásitì kan ní Delta tá a mọ̀ sí Delsu, òun làwọn agbébọn tí wọ́n jí gbé léyìí tákẹ́kọ̀ọ́ ọ̀hún sì ti wà ní ìpele àṣekágbá nílé ẹ̀kọ́ báyìí. Àwọn ajínigbé ọ̀hún ti ń béèrè fún owó ìtúnisílẹ̀. Ìròyìn ṣàlàyé pé Abraka Chris, ọmọkùnrin kan tó ń pè ní Chris Ogojafo tilé ẹ̀kọ́ fásitì Delta eléyìí tí ń bẹ ní Abraka, òní wọ́n ṣàlàyé pé wọ́n ti gbé látọwọ́ àwọn tó jẹ́ ajínigbé. Akẹ́kọ̀ọ́ ọ̀hún òun ni wọ́n jí gbé lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sì ti padà ń béèrè fún owó ìtúsílẹ̀ 50 mílíọ̀nù náírà látọwọ́ àwọn mọ̀lẹ́bí. Ìròyìn ṣàlàyé pé ọmọ ọ̀hún ló jẹ́ ọmọ olùrànlọ́wọ́ àgbà kan sí igbákejì ààrẹ ilé aṣòfin àgbà, ìyẹn John Ogojafo Esque, eléyìí tí wọ́n ní wọ́n jí gbé lẹ́yìn ìgbà náà tí wọ́n sì padà ń bẹ̀rẹ̀ béèrè fún kí owó ọ̀hún kó di gbígbé wálẹ̀ sí iye tí àwọn ajínigbé ń béèrè fún léyìí tí ṣe mílíọ̀nù lọ́nà 50 náírà. Mílíọ̀nù 3 náírà ni wọ́n padà já sí léyìí tí wọ́n sì ní ń ṣe ni kí wọ́n padà san kí wọ́n tó lè tú sílẹ̀. Òṣìṣẹ́ àjọ NSCDC kan ló ti na àwọn àbúrò rẹ̀ méjèèjì tó sì ṣe wọ́n báṣubàṣu látàrí wípé wọ́n ní ọ̀rẹ́kùnrin. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ọ̀kan lára òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú tá a mọ̀ sí NSCDC, ìyẹn Nigeria Security and Civil Defence Corps, ìyẹn Ezekiel, ó ní wọ́n ti fẹ̀sùn kàn báyìí lẹ́yìn ìgbà tí àwọn àbúrò rẹ̀ obìnrin méjèèjì tó kọ wọ́n jẹ́ Amarachi àti Chidinma tí wọ́n lọ fi ẹ̀sùn ọ̀rẹ́ ẹ̀gbọ́n wọn ọ̀hún kàn ní ẹ̀ka eléyìí tó ń bójútó ọ̀rọ̀ àwọn obìnrin àti ìṣeni báṣubàṣu. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn ọmọ wọ̀nyẹn ni ẹ̀gbọ́n wọn déédéé wá ṣe ìkànsíni sílé wọn. Lẹ́yìn ìgbà náà ló sì béèrè lọ́wọ́ wọn pé ń ṣe ni wọ́n ní ọ̀rẹ́kùnrin lẹ́yìn ìgbà tó yẹ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn wò. Chidinma òun ni wọ́n pè ní ọmọ ọdún 25, tí Amarachi ń tiẹ̀ sì jẹ́ ọmọ ọdún 19. Amarachi o Chidinma ni ó wá ṣàlàyé pé Amarachi òun ni ẹ̀gbọ́n òun nà nínàkúnà débi wípé ó lágbára débi gẹ́. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé ìgbà tí ẹ̀gbọ́n rẹ̀ máa ń nà án láwọn ọjọ́ àtẹ̀yìnwá náà lórí ẹ̀sùn ọ̀hún kan náà tó ní ṣe pẹ̀lú níní ọ̀rẹ́kùnrin. Lọ́wọ́ kan ni àwọn oníròyìn gbìyànjú láti kàn sí Iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti olúlẹ̀ yìí Àbújá, ìyẹn Josephine Adeh, eléyìí tí kò padà fèsì ọ̀rọ̀ padà bákan náà ni kò tí ì fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sáwọn oníròyìn títí àsìkò tí wọ́n fi ń kó ìròyìn jọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti lọ sí ibùdó ìfarasinko àwọn tó jẹ́ ajínigbé nípínlẹ̀ Ògùn, tí wọ́n sì ráwọ́ tó àwọn afurasí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá lónìí ni wọ́n gbéra tí wọ́n sì lọ sí agbègbè ibi táwọn ajínigbé ti ń domi àláfíà agbègbè òpópónà Abẹ́òkúta sí Ayétòrò rú, eléyìí tí ń bẹ ní àríwá ìjọba àbílẹ̀ àríwá Abẹ́òkúta. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, ló fàtẹ̀jáde ọ̀hún sóde lónìí, tó sì ṣàlàyé pé wọ́n ṣàwárí wọn ní abúlé ọba eléyìí tí ń bẹ ní òpópónà Ayétòrò tí wọ́n ń sá pamọ́ sí, lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá ti tọpinpin àwọn afurasí méjì kan tó jẹ́ ọlọ́kadà eléyìí tí wọ́n máa ń lọ ṣe agbódegbà fún wọn, ìyẹn Ahmed Taiwo àti Kẹ́hìndé Jimoh, lẹ́yìn ọ̀rẹ́yìn tí ọwọ́ padà bá gbogbo wọn. Ìròyìn ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta pé àwọn afurasí ọ̀hún ní Ahmed Taiwo, Kẹ́hìndé Jimoh, Umar Sanda, Sanda Aliu, Ali Murandu, Usman Abubakar, Usman Muhammed àti Umaru Amadu, tó fi mọ́ Umaru Muhammadu. Wọ́n ní àwọn wọ̀nyẹn ni wọ́n gbá mú ṣíkún lẹ́yìn ìfitónilétí tó kàn sí iléeṣẹ́ ọlọ́pàá àti ìtọpinpin eléyìí tí wọ́n ṣe lọ́wọ́ kan ní. Abímbọ́lá Yẹmí ṣàlàyé síwájú wípé wọ́n ti ń tẹnu jẹ́wọ́ wípé lóòótọ́ làwọn ń domi àlàáfíà agbègbè ọ̀hún rú, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Láre Bánkọ́lé, ti pàṣẹ kí wọ́n gbé wọn lọ sí ẹ̀ka tí wọ́n ti gbógun ti àwọn tí ń jí ní gbé àti ìwà ọ̀daràn, tó fi mọ́ ìfimúfínlẹ̀ láti lè fi ṣèwádìí tọ́lọ́rìn lórí ọ̀rọ̀ wọn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 11 kan ni wọ́n ti ráwọ́ tó eléyìí tí wọ́n lu jìbìtì lójú òpó ti Facebook lórílẹ̀-èdè Bangladesh. Iléeṣẹ́ ọlọ́pàá agbègbè kan ní Bangladesh ló ti ráwọ́ tó àwọn 11 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lójú òpó ayélujára láti lu jìbìtì, tí wọ́n sì fi ń ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìpàṣípààrọ̀ owó ti Bangladesh láti lè fi yí sí ti ilẹ̀ Amẹ́ríkà, eléyìí tí í ṣe dọ́là ilẹ̀ Amẹ́ríkà. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ń ló ráwọ́ tó wọn. Àwọn tí wọ́n sì ráwọ́ tó tó jẹ́ afurasí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Henry Osita Okechukwu, Chisom Emmanuel Obiajulu àti Okeke Peter, tó fi mọ́ Obinna Sunday, Oneka Amba, Chisom Anthony Ekweze, Okenya Azubike, Anuyara Ojume Daniel àti Anuruka Jinika Francis, Luke àti Domado Chinedu. Ìròyìn ṣàlàyé síwájú sí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Bangladesh kan náà tún wà eléyìí tí wọ́n tún ráwọ́ tó lára wọn ní Chandni Akhtar àtàwọn míì, eléyìí tí wọ́n ti gbé wọn lọ sí ẹ̀ka eléyìí tí ó túbọ̀ múṣẹ́ ṣe ṣèwádìí tó lọ́rìn lórí ọ̀rọ̀ wọn. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ló ti gbé síta gbangba wálíà lójú òpó ayélujára wọn kan àti bí ìwé ìròyìn kan bó náà ti gbé jáde wípé ń ṣe ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní eléyìí tí ó ti fìgbà kan rí jẹ́ balógun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Mikel Obi, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tó sì kéré jùlọ níkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea tó wọ ìpele ìfarahàn 100 nínú ikọ̀ náà. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ló fìdí eléyìí múlẹ̀ wípé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún dá múṣemúṣe, tí wọ́n sì ṣàlàyé ìlànà ìgbábọ́ọ̀lù rẹ̀ àti bí ó ti pegedé tó fi ń ṣàfihàn bó ṣe jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wà nínú ìtàn. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé ó jẹ́ ọ̀kan lára àwọn mẹ́rin eléyìí tí wọ́n ti ṣàkọọ́lẹ̀ rẹ̀ lágbàáyé, tí wọ́n sì ní ó tó gbangba sùn lọ́yẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tí ẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ o.
Láti lè fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé adájọ́ ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ síwájú lásìkò tí ọ̀kan lára àwọn tí ń jẹ́jọ́ ń dákú lọ nílé ẹjọ́. Ẹ tún rí gbọ́ wípé ilé ẹjọ́ kò fààyè gbà àwọn oníròyìn níbi ìgbẹ́jọ́ Sylvester Oromoni nípínlẹ̀ Èkó. Mo tún mú wá fún yín wípé àjọ NDLEA ti ráwọ́ tó èèkàn kùgbù kan tó ní nǹkan ṣe pẹ̀lú Abba Kyari nínú gbígbé òògùn olóró. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn jí akẹ́kọ̀ọ́ ti Delta State University gbé lọ, tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà. Mo tún mú wá fún yín wípé òṣìṣẹ́ àjọ NSCDC kan ló lu àwọn àbúrò rẹ̀ obìnrin lálùbami òjò, eléyìí tó ṣe wọ́n léṣe látàrí pé wọ́n ní ọ̀rẹ́kùnrin. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ráwọ́ tó àwọn tó jẹ́ ajínigbé kan ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti gbé wọn lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Lágbọ̀n ròyìn ilẹ̀ òkèèrè, ẹ̀rí gbọ́pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 11 kan ni wọ́n ráwọ́ tó látàrí lílu jìbìtì lójú òpó ti Facebook ní Bangladesh. Mo tún kà á fún yín nínú ìròyìn eré ìdárayá wípé Mikel Obi ni wọ́n ṣàgbétò orúkọ ẹ̀ gẹ́gẹ́ bí èèkàn kan tó jẹ́ ọ̀dọ́mọdé nínú ìgbéléwọ̀n tí wọ́n ṣe àti ìfarahàn rẹ̀ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ̀m̀bẹ̀yẹkẹ làwọn kan tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.